Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn hàn lórí bí bàbá Akeugbagold bí ó ṣe lọ síbi ayẹyẹ ìwéláwàní ti ìmáàmù ìlú Ọ̀yọ́, bí ó ṣe lọ síbẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ń sọ ohun tí wọ́n rí, ohun tí wọ́n rò, ṣùgbọ́n èrò àwọn èèyàn òun ló ti wá dé àrọ́wọ́tó Akeugbagold, tí Akeugbagold náà ti wá jáde tí ó ti sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ ṣàdúrà, ó dẹ̀ fi ìdùnnú ẹ̀ sí, ó fi hàn sí bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ bí wọ́n ṣe kéde ẹni tí wọ́n kéde gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fúnlùú Ọ̀yọ́. Ó nínú òun dùn, ó sì ṣàdúrà, ó ní bó ṣe wọ Ọlọ́run bá ní sọlá, ohun tí kì í bá ṣe tèèyàn kò sí béèyàn ṣe fẹ́ ṣe tó kò ní í já mọ́yàn lọ́wọ́. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ ti tèèyàn tọ́lọ́run bá dẹ̀ ti kọ́ mọ́ ni, ó ní béèyàn ò dùn, béèyàn ò sì gbìyànjú kankan, yóò padà jẹ́ téèyàn náà ni. Ó ní ìdí rèé tóun fi dunnú, tóun sì fi ṣàdúrà fún ìmáàmù tuntun, ìmáàmù ìlú Ọ̀yọ́. Ó láwọn èèyàn wá ń sọ yìí pé kí ló dé o, kí ló ṣẹlẹ̀ o, tóun ò fi wà níbi ayẹyẹ ti ìmáàmù tuntun ọ̀hún eléyìí tí wọ́n ṣe láàfin kábíyèsí ìlú Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́ ní ọjọ́ Saturday, ọjọ́ 6 oṣù kejìlá ọdún tá a wà yìí. Àáfàá Akeugbagold ní lákọ̀ọ́kọ́ wọn ò fìwé pé òun, ẹ̀ẹ̀kejì ó ní wípé òde bíi méjì mẹ́ta lòún ní ní ọjọ́ yẹn gan léyìí tí kò fóun láàyè láti wà níbẹ̀, àti pé tóun bá kàn tiẹ̀ wá wọ̀ wípé kóun ọkàn tiẹ̀ wá lọ kóun pa àwọn òde tóun ti ní tẹ́lẹ̀ jẹ́, ó ní tóun bá débẹ̀ tí ọ̀rọ̀ bá kọ̀rọ̀ tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé wọn ò ní máa béèrè wípé sáwọn pè ọ́, ìwé tá a fi pè ọ́ dà? Ó láwọn ìdí rèé o tóun ò fi yọjú síbi ayẹyẹ àjọyọ̀ ti ìmáàmù tuntun fúnlùú Ọ̀yọ́ eléyìí tó wáyé ní ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún tí a wà yìí.
Ẹ wá dákun, ká tó lọ, mo ṣàdúrà pàtàkì fún ìmáàmù Ọ̀yọ́ tuntun. Ní tó fa àdúrà yìí, mo ti congratulate ìmáàmù bẹ́ẹ̀. Àwọn kan bẹ, gbogbo bí ẹ bá ti rí wọn, ibi tí nǹkan ó ti dàrú, tí nǹkan tí wàhálà ó ti ṣẹlẹ̀, ẹ ní rí ká bọ́ wájú kámẹ́rà. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ ti mọ̀ pé wàhálà kan, ọ̀tẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn nu, báwọn ó ṣe lo tiwọn tí wọ́n èkó ń bẹ́nu, ọ̀tẹ̀ náà ni wọ́n bá lọ, ọ̀tẹ̀ làwọn dì láyé wọn. Mo ti rí tán tí sáà ń sọ wọ́n yan wọ́n yan. Èmi ìsẹni téèyàn ó gbé kọlu ìmáàmù tí ń bẹ ń bẹ. Ẹ̀tọ́ mi ni tí n bá béèrè fún mi, ò dẹ̀ ní mi ò nídìí àwọn fámìlì mi ni ní aláwọn nídìí ẹ̀. Ntọ́ bá dẹ̀ wọ Ọlọ́run lọ́lọ́run ṣe. Ànábì náà wíìnì lógun Uhud, ọlọ́dẹ̀ fún ní fíktìrì lógun Khandak. Ìmáàmù Ọ̀yọ́ tuntun, mo ṣàdúrà ẹ̀mí gígùn, mo ṣàdúrà àlàáfíà ara, mo ṣàdúrà àfọkànbalẹ̀. Ráwà ní wíwé tọ́lá, Ọlọ́run yóò fi àlùbáríkà sí. Kódà mi ìbá wà bí ráwà níyẹn bẹ́ẹ̀ tí wọ́n invite mi. Mo dẹ̀ ti ní lecture méjì mi. Mo ní lecture kan nítòsí Ọ̀yọ́, marriage, mo tún ní wedding mi náà nìbàdàn ní ọ̀la kan náà. Tó bá jẹ́ pé invite mi ni, mi bá smuggle ara mi débẹ̀, but I was not invited. Mo dẹ̀ mọ̀ páwọn ọ̀tá mi ni wọ́n gáǹgì lọ́tún lọ́sì yìí. Bí anything bá ṣẹlẹ̀, wọ́n á béèrè pé IV ẹ̀dá. Èèyàn lè lérò yìí pé ah, sóun tún ní IV ni. Mo ní díẹ̀ ní tìtorí pé alábòsí ti síwájú ọmọ dọ́dọ̀ ìyá ẹ̀. Bákan náà, mo ṣàdúà fún àwọn èèyàn pàtàkì méjì tí wọ́n ń bẹ lábẹ́ ìjọba Àbújá. Bàbá pòfẹ́sọ̀ kan, ah, mo forúkọ wọn ṣe sàárà for now. Wọ́n bá mi sọ̀rọ̀ téèyàn bá ọmọ rẹ̀ sọ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹnìkan tó náà di sẹ́kítọ̀ kan mú lábẹ́ ìjọba ní gbogbo Nàìjíríà, ń bẹ lẹ́kọ̀ọ́, ń bẹ l'Àbújá, ń bẹ ní gbogbo state. Òun náà bá mi sọ̀rọ̀ òdodo. Mo dẹ̀ sọ fún wọn pé gbogbo nǹkan ẹ bá ti fẹ́ kàn sọ fún mi. Ọlọ́run san gbogbo yín lẹ́san dáadáa.
Àmín.
Bákan náà, mo ṣàdúrà fún bàbá Dr. Awa Ibrahim tí wọ́n ra mọ́tò fún ìmáàmù Ọ̀yọ́. Èmi lè ra mọ́tò fún. Mo ṣàdúrà fún yín o.
Ọlọ́run ó ṣàlékún oríire, yóò ṣàlékún fọkànbalẹ̀. Mo ń sọ eléyìí láti fi dúpẹ́ mọ́tò tẹ́ra fún ìmáàmù Ọ̀yọ́. Ẹni tí ọba nìkan ní jọ lójú pé tóun náà ó dẹ̀ ní nǹkan báyìí, Ọlọ́run ṣe fẹ́mi náà, tẹ́yìn náà mọ̀. Mi ò jẹ́ bínú orí Ọlọ́run lára ẹnì kankan, mi ò jẹ́ bínú orí Ọlọ́run o, wàláì mi ò jẹ́ bínú. Ètò Ọlọ́run ṣe fẹ́mi náà ó tó mi gbèrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀ẹ́tì ẹ̀rọnú láti ṣe yẹn. Thank you very much, sir. Naskurukum wàláhu yaskurukum. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá a dúpẹ́ fún Dr. Awa Ibrahim. Ẹ wá rí gbogbo àwọn tó jẹ́ pé ẹ ní rí wọn lu kan àfikọ́tẹ̀ ọmọ ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ̀yin nu Ọlọ́run. Bàbá wa láàfin Ọba Abdulhakeem Ọ̀wọ́adé, mo ti ṣe wáàsí kan kọjá lọ, mo ráwọn èèyàn tán kọ́ látẹ́ńsán mi pé ṣé kìí ṣe bàbá lẹ̀ ń bá wí èmi àìrọ́bà àfin lọ́yọ̀ọ́ bínú bá bẹ́yàn bá ṣe ń tó dùn mí àjọ sọ́njọ́ abápàdé ni. Bàbá wa Abdulhakeem Ẹlẹ́wù Ẹ̀tù Ọ̀wọ́adé, mo ṣàdúrà fún yín o. Ọlọ́run kó bá mi dúró tì yín, Ọlọ́run kó bá mi pẹ̀lú yín. Mo wá ṣàdúrà fún gbogbo ọmọ Ọ̀yọ́ látòkè délẹ̀, àṣeyọrí ní ọmọ jẹ́ ti gbogbo wa. Ẹni fẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti wá ń fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí ohun tí Àáfàá Akeugbagold, lórí ohun tó wí, lórí ohun tó sọ yẹn. Á mú wá fún yín tí a sì jọ gbọ́. Ṣùgbọ́n lórí ti K1 The Ultimate, bí ó ṣe fìfẹ́ hàn wípé òun náà o, gẹ́gẹ́ bí ọmọ ọba tó wá láti ìdílé ọba nílùú Ìjẹ̀bú Òde, ní ìdílé Fúsẹ̀ngbùwà tí ọpọ́n oyè ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde sún kàn, ó ló wu òun o láti dúnpọ̀ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Ó sì ṣàlàyé àwọn nǹkan tí ó qualify rẹ̀, ìyẹn tí ó fi yẹ ní ọmọye gẹ́gẹ́ bí ọmọọba nídìílé Fúsẹ̀ngbùwà. Ṣùgbọ́n lẹ́yìn tí K1 The Ultimate tó ti fi ìwé ránṣẹ́ láti fi èrò rẹ̀ hàn láti dúnpọ̀ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti ń fi èrò àti ìwòye tí wọ́n hàn, pàápàá jùlọ lórí lẹ́tà tí olórí ìdílé Fúsẹ̀ngbùwà, olórí ẹbí ìdílé Fúsẹ̀ngbùwà tí ó fi síta wípé bó tiẹ̀ jẹ́ wípé àwọn ti rí lẹ́tà K1 The Ultimate gbà, ṣùgbọ́n K1 The Ultimate kò, lẹ́tà yẹn ò kún dáadáa. Wọ́n wá rọ K1 The Ultimate láti wá gba fọ́ọ̀mù ìyẹn tí gbogbo àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn láti dúnpọ̀ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde táwọn náà gbà, pé K1 The Ultimate kó náà wá gbà á, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ètò ó ti fẹ́ dópin láti gba fọ́ọ̀mù, láti dá fọ́ọ̀mù padà, ṣùgbọ́n àwọn fún K1 The Ultimate ní oore ọ̀fẹ́ ọjọ́ 3 sí i kó fi gba fọ́ọ̀mù, kó fi fill fọ́ọ̀mù, kó sì fi dá padà sí ibi tó bá yẹ. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń fi èrò wọn hàn àti ìwòye tiwọn lórí eléyìí wípé agbára òun ni K1 The Ultimate fẹ́ lò, torí pé ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà K1 The Ultimate. Àwọn kan ní kò sọ́wọ́ agbára kan bẹ́ẹ̀ o, ṣebí ọmọ ọba ni, gbogbo èyí ti mọ̀ tẹ́lẹ̀ wípé ìdílé Fúsẹ̀ngbùwà nílùú Ìjẹ̀bú Òde ni K1 The Ultimate ló ti wá, pé àpẹẹrẹ rẹ̀ ní oyè ọmọ ọba, olórí ọmọ ọba Akilẹ̀ tìlú Ìjẹ̀bú Òde eléyìí tí wọ́n fún un tó jẹ ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn, pé àwọn nǹkan yìí ni ó mú kí K1 The Ultimate kó sọ wípé ó wo náà o láti dúnpọ̀ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àwọn ò bú K1 The Ultimate bó ṣe fẹ́ fìfẹ́ hàn láti dúnpọ̀ àṣẹ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n kí ni K1 The Ultimate, kí ló ń wò látìgbà yìí kí ó tó di àsìkò yìí, léyìí tí ó wá jẹ́ pé ìgbà tí kinní ọ̀hún fẹ́ dópin, tí àwọn ètò kọ̀ọ̀kan ti lọ síwájú, tó wá jẹ́ pé àsìkò yìí òun ni K1 The Ultimate òun ló tó wá sọ wípé ó wo náà o láti dúnpọ̀.
Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìgbà tí K1 The Ultimate, ìgbà tó tó rí limelight, tó tó rí àṣẹ gbà láti òkè lọ́hùn-ún, pé yóò ti yé yín pé ìgbà yẹn ni K1 The Ultimate ló tó wò wípé, ah, ìgbà tí àṣẹ ti wá, tágbára ti wà, pé kóun náà ó ṣe kí ni o, kóun náà ó gborí wọlé. Èrò pọ̀, ìwòye pọ̀ tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa.
Wọlé a nígbà táwùjalẹ̀ kú.
Táwọn èèyàn sọ̀rọ̀ gidi pé, ah, kí ló dé, kí ló dé, kí ló, ah, wàá tún gbé lẹ́tà jáde.
Ọmọ àlè játijàti, ó sì jẹ̀bú kọ̀yìn sí Àyìndé. Ìjẹ̀bú máa gbóná mọ́ ẹni lágbára Ọlọ́run. Ìjẹ̀bú-Òde máa gbóná mọ́ ẹ, kò ní tù fún ẹ, kò dẹ̀ ní bà fún ẹ.
Nǹkan gbọ́n tó ń dálẹ̀ yìí, wọ́n máa jà gan.
Wọ́n dá wàhálà lẹ́nu, wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu yẹn ni.
Asọ̀fọ̀ àná Àǹtóyìn, asọ̀fọ̀ àná, wọ́n gbépo sọ̀ráǹdì ilé, wọn fẹ́ jólé ẹ̀ ní ká gbé pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ọlọ́run. Ẹ ṣe.
Ọ̀gá, ẹ ṣe ní ẹ.
Ẹ tó ṣe àyè Prince of Wales, asọ̀fọ̀ àná, wọ́n gbépo ní bọ̀ tó sá lọ. Kò ní sílé lálẹ́ àná. Ṣé mọ̀kàn tó ṣe ń dùn yàn, mọ̀kàn tó ṣe ń dùn yàn? Anybody ló lè gbé lóòótọ́ nǹkan tẹ́nìkan wá sọ sìn. Anybody ló lè contest fún nǹkan tó dáa, ṣóyè yín? Kò ṣe pé bóyá kó má contest, but kì í ṣe time tó fi bọ́ta. Kí ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ yìí? Because gbàtà Àwùjalẹ̀ kú, mo ti ṣàlàyé níbi ànáwá ìgòkè tó wọlé. A nígbà táwùjalẹ̀ kú, 100, wọ́n ní kọ́kọ́ fi 3 months múùnù ẹ̀, ṣó ti yé yín? 3 months wọ́n kọ́kọ́ fi ṣèdárò. Gbà tán fi 3 months ṣe mọ́ni yẹn pé ó dẹ̀ wá yá òkè akáwùjalẹ̀ tó kú náà kẹ̀rẹ́kẹ̀, wọ́n ti sọ ìdílé mẹ́ta tó kàn pé òkè ẹ̀yẹ ẹ lọ́ fa ọmọ yìí lẹ̀ o. Bàbá ti sọ tipẹ́tipẹ́ láti bíi, let's say, 5 years ago pé ẹ lọ fi ìdílé lágbájá, ìdílé tàmẹ̀dù, ìdílé nǹkan, ẹ lọ làkàṣègbè, ẹ lọ fa ọmọ yìí lẹ̀ o. Tó bá ti di alẹ́ ni ó máa pẹ́ kó yá òkìní kankan lè kí wọ́n lè mọ ẹni tí wọ́n yìí. So wọ́n dẹ̀ ti ṣe ètò yẹn, wọ́n ti ṣe oṣù So wọ́n ti wá bẹ̀rẹ̀ yẹn láti 3 months.
Wọ́n máa jọba o.
After 3 months wọ́n fi mọ̀nà yẹn. So wọ́n dẹ̀ ti wá bẹ̀rẹ̀ yẹn láti bí over 100 days sísìn. So as of this week, which was on the I think on the second àbí nǹkan kan, wọ́n ti ní àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fà lẹ̀, wọ́n ti ṣe gbogbo àìtó, wọ́n ti ṣe gbogbo ìdílé kọ̀ọ̀kan fa èèyàn méjì méjì sílẹ̀. So wọ́n ti já àwọn kọ̀ọ̀kan kókó, ó wá kó àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yẹn. So ní àwọn kọ̀ọ̀kan kan yẹn, ẹnìkan ní òṣùwọ̀n ẹ̀ sì kún dáadáa. So ẹni tó òṣùwọ̀n ẹ̀ kún yẹn, wọ́n wá ní wọ́n ti tó bá ti wá ṣe final check pé nǹkan tuntun ṣe àìtó ní ti tradition way, pé òkè tó bá yẹ pé òun náà ló tún kún lórí kẹta bẹ́ẹ̀, kó má jẹ́ pé bóyá ẹ̀ẹ̀kan péré yẹn ni tó yé yín bẹ́ẹ̀, wọ́n tún kọ́ ṣàtúnwò lórí kìíní lórí kejì, which is like bóyá bí almost every week náà fi ń ṣe ò, pé tó bá dẹ̀ ti jẹ́ pé lóòótọ́ lórí kẹta òun náà ni òṣùwọ̀n ẹ̀ tún kún náà, òun náà ló máa lọ o. Ó dẹ̀ máa wọ ìpèbí ní weekend lẹ́ni ẹlú ẹ̀kẹ́ni yẹn wọ̀ pèbí, tó wáyé pé bóyá oṣù kan ní àbóyé ọjọ́ tó ń lò ní pèbí mi mọ̀, ṣó ti yé yín? So final one yẹn ló fẹ́ ṣe. Ká ní pé àtijọ́ yìí ló ti gbé lẹ́tà yẹn wá, it could have been better. Why tó ṣe jẹ́ pé ìgbà tán ti fẹ́ ṣe nǹkan tó pé ọba ti fẹ́ wọ̀tẹ́, ẹni tó ṣe máa wọ̀tẹ́, wá lọ gbé lẹ́tà wá pé wọ́n wà interested?
Máa dàrú ni. Máa dàrú ni.
Why now? So ìgbà tó wá gbé lẹ́tà yẹn wá,
Ṣé wọ́n pè bí?
So lẹ́tà tó wá gbé wá yẹn ló wá jẹ́ pé wọ́n á jẹ́ pé wọ́n da gbogbo nǹkan tó ti ṣe látilẹ̀ tẹ́lẹ̀ yẹn, wọ́n wá dàrú. Wọ́n wá ní ọ̀sẹ̀ máa fi lẹ́tà tó wọ́n tó máa, but kán tó consider òun náà fún rẹ̀, wọ́n wá ń béèrè pé ó pé gbogbo nǹkan tó máa jẹ́ ká believe pé ọmọ ìdílé yẹn ni ẹ o, ìdílé Fùsẹ́gbùwà tó sọ pé ó yá lọ mú àwọn tó bá data ẹ̀, nǹkan tó back up pé ọmọ ìdílé yẹn ni ẹ, lọ mú wá. But àwọn fún ẹ ní, because ìjọ Friday ló yẹ kán close gbogbo chapter pé ẹni tó bá wà interested nínú ọba bọ̀, wọ́n máa ní wọ́n wá fún ní another 3 working days, which is going to be expired on 10th of December, next week Wednesday. So gbogbo nǹkan tó ti ṣe láti jọ́ ẹ̀ láti 3 months yẹn sì, ó wá di pọ́n ti cancel ẹ̀ báyìí.
Ah, so
Ó tún wá jẹ́ 5, 3 working days, ẹyọ 3 working days.
So nǹkan tó jẹ́
Ṣé iṣẹ́ ṣé ìjọba ló fẹ́ lọ fi lọ múyàn ni?
Nǹkan tó jẹ́ kí inú máa
Ṣé wọ́n ṣiṣẹ́ níbi tó fi lọ múyàn ni? Èní àtọ̀lánsìn is not part of it. Ọjọ́ kan lásán gan, ó máa pè àwọn family ẹ̀ máa bọ̀. 2 hours tó bá ní family nínú ibì kan, wàá pè wọ́n, ẹ máa bọ̀, wọ́n ní pé wọ́n fẹ́ rí yín. Ẹ wo, ẹ ṣé ẹ rí pé politics ti ń rùn bẹ́ẹ̀? Ọjọ́ 5 gbáko.
Nǹkan tó jẹ́ kí inú bí àwọn nǹkan tó jẹ́ kí inú bí àwọn èèyàn yẹn pé why tó fi jẹ́ pé now ló ẹ̀ṣẹ̀ wá ń show interest? Why tó fi jẹ́ pé now? Ká ní láti bí 100 days kan ti bẹ̀rẹ̀ yẹn ló ti bá wọn pẹ̀lú tó yé yín. Why now?
Lára ohun tí àwọn èèyàn fi ṣọwọ́ ni láti rí ẹnìkan tí ó sọ wípé notably, Asiwaju Bola Ahmed Tinubu like his protege from royal household to become kings in their respective communities or states. If K1 is finally chosen, it is likely that he will wait until the 2027 presidential campaign, as no one can surpass his ability to sing praises Asiwaju Bola Ahmed Tinubu, and many K1 fans will surely miss him on stage, or will he continue to sing while on the throne? Gẹ́gẹ́ bí èrò tẹnìkan nìyẹn. Ẹnìkan ní baba is not the turn of Fidipote ruling house. Asiwaju should not meddle into this. Ijebu people are not Lagosians. Lekan Ayilara, àwọn ní the next Awùjalẹ̀ is not from their family. Salau Ibrahim, àwọn ní K1 should choose his son Farouk or Sultan to become the king Awùjalẹ̀ of Ijebu Òde. Gafar Soremekun, àwọn if this kind of a thing happen in Ijebu, it means they are finished. Prince Ademola Musiliu, àwọn ní why he quit, will he quit music while he's on throne? Àbí o. Olúwaṣẹ́gun Anífowóṣe, àwọn ní K1 might not be Awùjalẹ̀ of Ijebu land. Ijebu people are very very influential. In fact, my encounter with them made me understand where your own wealth end is where another man's own begins. Yes, K1 is wealthy, influential and blessed, but I can say it with full chest, he is not the closest to Bola Ahmed Tinubu in Ijebu lineage. The current Fusengbuwa ruling house even have too many influential people. That does not mean, okay. Adegbola Sulaiman, àwọn ní either Ijebus like it or not, since the letter was written by K1 and Asiwaju is aware of it, K1 is the next Oba Awujale. He may now continue singing with crown on his head. That one na him own cup of tea. Federal government and the government of the state has the approval. Okay o. Odùkalẹ̀ Abdulwaheed, àwọn ní impossible. Ìjẹ̀bú Òde cannot be compared with other places and more so it's not the turn of Fidipote Mọ́lẹ̀ ruling house. Fatima Oyeleso, àwọn ní he has built many Ks, K1s. He has built Kolade, he has built Rahman, he has built K1 Junior. They can continue from where he stopped. They can also sing like him. Okay. Fatima Ọmọyẹmí, àwọn ní K1 is from Fidipote ruling house and the next king is to come from Fusengbuwa ruling house. Lawal Rukayat Olaniyi, àwọn ní that means you can choose anybody to be on the throne nowadays, but I thought it is Ifa that usually choose in the olden days, but nǹkan ti change. Abimbola Usman, àwọn ní ṣé K1 will be singing up and down while on throne? Okay o, singing Awùjalẹ̀ welcome. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ gbọ́ tí a ti mú wá fún yín yẹn lórí bí K1 The Ultimate bó ṣe fi ìfẹ́ hàn láti di ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde tuntun. Kí lè rò, kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, tí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin.
Wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn, ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbísí. Kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́ inú? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju, ikùn rẹ̀ gbẹ́ndù yìí. Wọ́n á máa rò bóyá máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló jẹ́ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbáwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353 894982845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
More music.